Fún wọn. Ibi tí ẹ bá lókè yẹ onígbàlẹ̀ ṣubú lọ́lá lọ́wọ́. Lẹ́yìn kí súnmọ́ wọn níbẹ̀ yẹn súnmọ́ wọn. Ọlọ́run ló ṣe ènìyàn kọ́. Ẹgbẹ́ mi ní ẹ̀wà fún mi, èmi ló kọ̀. Alájà tó lọ́wọ́ Bùkọ́lá mi Aisha. Alájà tó lọ́wọ́ Bùkọ́lá mi Aisha. Ẹ̀sùn mẹ́rin tó bẹ̀rẹ̀ síbẹ̀ yẹn, ẹ bá mi ní ṣùgbọ́n sàlẹ̀ gbogbo. Ó pọ̀ ní nígbà ṣèyí ẹjọ́ dáadáa ẹ ṣe báyìí. Èmi àti yín nìkan la lọ dá àṣírí, ó wá ń tọ́lọ́ bí wàrí.